Ta ló ń yọ bọ́tà o?
MCLA Oya bàtà.
Àní ta ló ń yọ bọ́tà? Ah, ìyà ń yé máa jẹ yín, ìyà tún ti ń jẹ yín láàárọ̀ yìí. Àní ta ló ń yọ bọ́tà lẹ́ ń ṣe rádaràda?
Oya bàtà.
Who dey yọ bọ́tà?
Oya bàtà.
Ẹ máa kà kiri ńgbà yẹn.
O fẹ́ mẹ́jọ yọ bọ́tà mi.
Mo fẹ́ mọ̀.
Wàá gbà yìí, bàbá àgbà, ọ̀gá kan ọmọ ṣẹ́bi 1 million. Ẹ̀ka láti mọ bàtì. Ọ̀gá pátápátá, ọmọ pẹ́ tó bá kọ yọ pẹ́ gbogbo gbà, òun ló yọ bọ́tà. Bàbá àgbà, Ọpẹ́yẹmí Ọ̀ṣúnráyì, òun ló yọ bọ́tà lẹ́nu, òun ló ń ṣọjọ́ mi lẹ́nu. Ọpẹ́yẹmí Ọ̀ṣúnráyì. Ọpẹ́yẹmí Ọ̀ṣúnráyì, olówó orí ọkọ̀ Àyíkẹ́ Juliana, owó bàbá tí wá tọ́pẹ́, owó bàbá kìkìdá ọpẹ́, òun ló yọ bọ́tà lẹ́nu. Aláṣẹ àtolùdarí Opsi Méjì TV, bàbá àgbà, òun ló yọ bọ́tà ó yọ.
Ibo mo ti mọ̀ yín báyìí? Ibo mo ti pàdé yín báyìí nítorí Ọlọ́run?
Ó yọ bọ́tà. Wọ́n bàbá mi, today is your birthday. Ọpẹ́yẹmí, Ọpẹ́yẹmí Ọ̀ṣúnráyì, happy birthday to you. Long life and prosperity. Ìgbà ọdún ọjọ́ kan. Kò bàbá mi, èyí tó ṣe yìí ó ní jáṣe mọ́ fún ẹ. Mo ò ní wáìtì, ó ní pa ẹ máa ẹ lára. Ìhun táyọ̀ gbèlè ẹ lọ́wọ́, ayé ò ní béèrè lọ́wọ́ ẹ. Ayé ò ní ṣerú ẹ, wọn ò ní ti bí ọmọ mú ẹ, wọn ò ní ti bí aya mú ẹ. Ìwà ọgọ́ fún òní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Iṣẹ́ tó ń ṣe tó ń dowó ní dàrú mọ́ ẹ lọ. Iṣẹ́ ò ní díṣẹ́ mọ́ ẹ lọ́wọ́ lágbára Ọlọ́run. Kò èṣù bí èèyàn, èèyàn bí èṣù kò ní wọnú ayé wa àtìyàwó ẹ lágbára Ọlọ́run. Àárín ìwà àtẹ̀bí ẹ ò ní dàrú lágbára Ọlọ́run. Àwọn ní kẹ́yìn ẹsẹ̀ bí ẹ lágbára Ọlọ́run. Òun gbogbo ohun tó bá ṣe, ìwọ ló máa jẹ ẹni ẹlẹ́ni ò ní jẹ̀ṣẹ̀ ẹ̀. Ó ní fẹ́ ru ẹṣọ́ yàn lágbára Ọlọ́run. Òun bàbá mi, wàá máa rí náà, wàá máa rí lò. Ìṣẹ́ ò ní bá òṣì ò ní jókòó tí ẹ lágbára Ọlọ́run. Òun ò ní bọ́ bàtà burúkú sẹ́nu ọ̀nà ilé ẹ̀. Ò ní sunkún àárọ̀, ò ní sùn tọ̀sán, ò ní bá wọn sùn talẹ̀. Tó bá fi jáde láyé, ò ní rẹ́kùn kankan. Omi dé burúkú ò ní jábọ̀ lójú ẹ lágbára Ọlọ́run. Tó gbogbo ìgbà wa máa yọ̀, wa máa dunnú. Nítorí pé ẹni ìdùnnú ni ẹ, ẹni ayọ̀ ni ẹ. Òun ẹjọ́ kéré ẹjọ́ ni, ẹjọ́ tóbi ẹjọ́ ni. Ó wà ní kí kọ̀ọ̀kan lu méjèèjì lágbára Ọlọ́run. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gbé sí ayé ẹni bàbá mi, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó ti wọnú ọdún tuntun, ó wọnú owó tuntun, ó wọnú ọlá tuntun, ó wọnú gbọ̀ngàn tuntun tuntun lọ́tún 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 lọ́tún. Óò ní mọ̀ọ́sì tó máa fi jáde láyé. Ọpẹ́yẹmí Ọ̀ṣúnráyì, today is your birthday. Happy birthday to you once again. Bàbá mi, ẹ̀mẹ́ tó ní kí n sọ̀rọ̀ sókè, tó ní kí n máa pariwo ooo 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 yá wá ẹ̀mẹ́ náà, ẹ̀mẹ́ tó rọ̀ mí sí i. Àyà ẹyẹ lọ́ọ̀dẹ̀ ọkọ tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, tó mọ iye ọkọ ẹ̀, ìyàwó tó ń ṣe dáadáa nú ayé yín, òun ló rán mi sí i. Òun ló ní kí special délé ni, kì í ṣe special prayer fún yín. Ìyẹn màmí Àríkẹ́ Juliana Olúfúnmiláyọ̀, Àríkẹ́ Juliana Olúfúnmiláyọ̀ Ọ̀ṣúnráyì, òun ló ní kí n kí yín, ló ní kí n sọ̀rọ̀ sókè, kí n pariwo sókè pé ìgbà ọdún ọdún kan alágbẹ̀dẹ tó rọtọdún yìí máa rọ̀ mí. Fáṣọ fún ló ń sunkún àrò ọ̀nà Ọpẹ́yẹmí Ọ̀ṣúnráyì. Ó ní òní sunkún owó tó máa fi jáde láyé. Òun ò ní sunkún lórí ẹ̀, òun ò ní sunkún lórí ẹ̀, òun ò tún ní sunkún lórí àwọn ọmọ. Ó ní kí n pa olé ẹ̀ lórí pé today is your birthday, sir. Ọpẹ́yẹmí Ọ̀ṣúnráyì, happy birthday